Ẹ ká gbé yín dé the future cars. These are the èwo lẹ fẹ́ ń bẹ̀. All these new future cars. You see it. Beautiful. Gbogbo ohun tí ó jẹ́ káwa náà máa lè máa build lọ́jọ́ iwájú nígbà tí ìran Yorùbá náà bá ti, tá bá ti kúrò nínú ràtìràtì tó ń pè Nàìjíríà, táwa náà máa lè compete pẹ̀lú gbogbo àgbáyé. Ní tá à ń sọ fáwọn èèyàn wa nìyẹn o. Tá à ń sọ fáwọn èèyàn wa. Sórí ń tọ́ sọ síbẹ̀. Ask about the finance. Kò ń ṣe ìgbà tó bá ní owó ló máa gun mọ́tò nílùú òyìnbó. Tó bá ti ní good credit, you're up and running to go. That is the reason why ta ṣe ń sọ fẹ́yìn tẹ́ wà Nàìjíríà pé ṣé ìlú tẹ́ẹ̀tẹ́ tí mọ tẹ́ẹ̀ tí ní identity. Sórí tán tà 40 grand, but wàá máa san díẹ̀díẹ̀, kò yẹ nísìn. You see the price? 38,000 up to 40 tó bá fẹ́ kọ́ upgrade ẹ̀. And at the end of the day, kó tó lè gbé mọ́tò fún ẹ, wàá kọ́kọ́ ní good credit. Wàá dẹ̀ mọ̀ pé wọ́n mú ẹ tó kì í ṣe Fúlàní, tó kì í ṣe terrorist. Gbogbo tá à ń sọ fẹ́yìn èèyàn wa, tá fi ní àfi tá a bá kúrò nínú Nàìjíríà la lè ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ àwọn bíi Volkswagen yìí náà nísìn, kò ń ṣe pé o gbọ́dọ̀ kó gbogbo owó yẹn sílẹ̀. Orí tó ń tà 68 grand, but wàá máa san díẹ̀díẹ̀. Àkọ́rọ̀ra mú deposit 599, wàá san fún 48 months. Deposit 15 grand, wàá wá máa san 599 ní every month. Wàá dẹ̀ gbé mọ́tò yìí. Option final payment á jẹ́ 32,000 at 4.85, at 4.9% APR. Gbogbo tá à ń sọ fáwọn èèyàn wa leléyìí o. Tẹ máa rò pé àwọn tó wà l'abroad wọ́n lówó lọ́wọ́, wọ́n lówó lọ́wọ́. Sórí pé 68,000 òun ni wọ́n pe mọ́tò yìí. Bọ̀ wá kó 15,000 sílẹ̀, wàá wá máa san 599, wàá dẹ̀ máa gbélé lọ. Bọ̀ kọ́kọ́ gbọ́dọ̀ ní credit kó tó lè think about it. Ìta ṣe ń sọ pé ṣé Nàìjíríà tẹ́ẹ̀tẹ́ ní identity, tó jẹ́ pé a ní identity crisis. Can see it. Beautiful. Gbogbo tá à ń sọ fáwọn èèyàn wa, àwọn olówó Nàìjíríà wá ra ilé nísìn, àwọn máa rà ní upfront. Wọ́n invest owó yẹn sí Nàìjíríà, abroad lọ wá rà. Táwọn bá wá rà, wàá máa fìyà jẹ yín, ẹ̀yin máa máa lọ wọ mọ́tò tí kò ní air condition. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo tá à ń sọ fáwọn èèyàn wa, ìyẹn ni wọ́n ṣe máa ń jalè láfríkà. Wọ́n bá ti jalè yẹn tán, á wá ra mọ́tò tuntun l'abroad, a máa fìyà jẹ gbogbo wa. Àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo wa la máa jẹ breakfast, gbogbo wa pátápátá. So ní ọ̀dọ̀ tiwa eléyìí, sórí 53 grand from 40 to 57. Eléyìí náà, wàá kọ́ fi 12,000 sílẹ̀, wàá dẹ̀ máa san 544, wàá dẹ̀ máa gbélé lọ, wàá máa gbé lọ. Finance wà, but kó tó lè ṣe finance, o gbọ́dọ̀ ṣe kí ni? O gbọ́dọ̀ ní good credit. Ó yẹ nísìn, o gbọ́dọ̀ ní good credit. So gbogbo tá à ń sọ fún èèyàn wa tẹ́ ń bá Koiki Media jà lójoojúmọ́. Mo ti gbé nílùú yìí for 24 years. Gbogbo advantage táwa ń jẹ fẹ́ni tó bá fẹ́ ra mọ́tò, o lè ṣeré wá, wà wá wò èyí tó fẹ́ rà, wà á ṣe research lé lórí, wà á wo APR. So tó bá yá, olúkálùkù á decide bóyá ká ṣe wà ní Nàìjíríà or not. Ojú ló ń kán ìbòjì, òòrùn máa dé bẹ̀. So Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká tètè ní understanding nǹkan tá à ń sọ. So at the end of the day, we all have responsibility.
Future car lélẹ̀, a very beautiful future car. The future car is a future car. Wọ́n ti kọ síbẹ̀ náà, "Make sure you are connected to the future." Ṣáwa táì tí níná 24/7 la fẹ́ connect to the future? Eléyìí tí mò ń sọ̀rọ̀ tí wọ́n gbọ́ níjẹ̀bú Òde, so báwo la fẹ́ connect to the future? Ẹ jẹ́ ká máa parọ́ fúnra wa. Tó bá yá, gbogbo wa máa béèrè fẹ́tọ̀ọ́ wa. Ó kù díẹ̀ náà ni ẹ̀tọ́ yẹn gbogbo wa máa béèrè fún. Wọn kí gbogbo ẹ̀yin yan wa o. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ la máa ń sọ. Ó kù díẹ̀. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀, òun la máa ń sọ, àbí? Àwọn wa lọ̀dàlẹ̀, àwọn politicians wa ní ọ̀dàlẹ̀, àwọn ni wọ́n ń fìyà jẹ wá, àwọn ló kó gbogbo wa sínú ìdààmú tí gbogbo wa wà lénìí. Àwọn ló ní ká lọ máa bẹ Ọlọ́run nígbà tó mọ̀ pé Ọlọ́run ti fúnlẹ̀ Yorùbá ní gbogbo ohun tó fẹ́ látòkè délẹ̀. A ní láti ṣe máa lọ tún máa wá Ọlọ́run kankan. All we need to do is now ask for the right thing and do the needful. But at the end of the day, tá bá náà fẹ́ the right thing, sórí gbogbo mọ́tò yẹn, sórí gbogbo mọ́tò yẹn, sórí bó ṣe wà, sórí gbogbo mọ́tò yẹn, àwọn á wá kó cash wá, kó cash wá láti Nàìjíríà. Àwọn á wá ra ilé, wá rà ní cash. Àwa tí a jẹ́ ọmọ nílùú gan ẹ̀ a ní cash láti rà l'abroad. Kí la máa ń ṣe? A máa máa san díẹ̀díẹ̀. And these are the reason why ta ṣe ń sọ fún ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká get the hell out of Nigeria. But irọ́, ẹ fẹ́ kúrò ní Nàìjíríà. A406 North Circular láwa yìí, A406 ló ń pè bíbá yìí. Àwọn tó bá wà ní UK, gbogbo wa ni máa ń show yín ní different motorways. Eléyìí ló ń pè ní A406, A406 ní motorway. So èmi mọ̀ pé ìjọ kan ṣá, ìjọ kan níjọ́ kan, gbogbo wa pátápátá a máa ní better understanding reason tí a ṣe ń kígbe lójoojúmọ́ ká get the hell out of Nigeria. Kò ń ṣe country. Na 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 na, Nigeria ń ṣe country. Ẹni bá sọ fún mi pé country ní Nigeria, ń fúlẹ̀. It's not a country. Ìkà, ìkà ló ti ṣe fún gbogbo wa pátá. Wọ́n ṣèkà fọmọdé, wọ́n ṣèkà fàgbàlagbà, wọ́n ṣèkà farúgbó. Wọ́n wá ní káwa máa ká máa struggle, àbí bẹ́ẹ̀ kọ́? Ká bá jọ struggle wá tí àwọn wọn àtàwọn olówó wọn àtàwọn tó wà l'abroad tí wọ́n ń bá wọn kówó, tó ń bá wọn tọ́jú owó pamọ́, káwọn máa jayé, àbí bẹ́ẹ̀ kọ́? No problem. When the time comes, we shall ask. Fẹlá ti sọ bẹ́ẹ̀. Time yẹn ò tí tó, but tásìkò bá tó, gbogbo wa máa béèrè fẹ́tọ̀ wa. Èmi mọ̀ yẹn pa máa béèrè, but a tí fẹ́ béèrè fẹ́tọ̀ wa torí pé ìyà ò tí jẹ wá tó. Nígbà tí ìyà bá jẹ gbogbo wa dáadáa, à béèrè fẹ́tọ̀ wa. Àbọ̀rọ̀ mòye nísìn, à á béèrè fún ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ìran ọmọ aládé tí kò jẹ́ kó jìyà. Sórí gbogbo àwọn àǹtí ẹ tó wà l'abroad ẹ tó ń gun mọ́tò ńláńláńlá, wọ́n ń san díẹ̀díẹ̀ ní o. Finance, finance ní gbogbo mọ́tò yẹn, finance ni. Ẹni tó bá ra mọ́tò ní brand new ní cash, ah, á jẹ́ pé ẹni yẹn, iṣẹ́ tó ń ṣe, Ọlọ́run kẹ́ business tó ń ṣe, because o ní láti sanwó up front. Kí ló fẹ́ sanwó fún up front? Kí ló fẹ́ kó £30,000 bó tó ló fẹ́ gun mọ́tò, nígbà tó jẹ́ pé o lè máa change mọ́tò yẹn ní every year? Every year ló máa máa pààrọ̀ mọ́tò. Ìyẹn la ṣe ń sọ fún yín pé mọ́tò kò kí ń ṣe nothing nílùú òyìnbó, kò ń ṣe nothing. Every year, wàá fún ẹ ní 12 month warranty, free MOT, one year road assistant, vehicle check, 30 days, 1,000 mile exchange. Ìyẹn fún Skoda. Skoda àti Volkswagen ló wà ní bíbá. Àwọn building kìíní ló wà lẹ́yìn yẹn. And all these are the reason why tí bàbá Akíntóyè ṣe sọ pé ká tó lè dé stage yìí, £42,000 ló ń ta ilé nísìn. Ìwà wa jí 42,000 ẹ, àwọn wá jí owó ńláńlá, Wàá jí owó ńláńlá, wọ́n á ní káwa máa ṣe kíni, ká máa ṣe yá àlá o, àbí bẹ́ẹ̀ kọ́, ká máa ṣe yá àlá o, ìyá kinní kan. Tásìkò bá tó, gbogbo wa máa béèrè fún right wa. Àsìkò títò, ẹ máa bú wa lórí social media, ẹ máa sọ pé nu wá rùn, ẹ máa sọ pé gbòòwò mọ tó ń sọ, ẹ máa ní bàbá Akíntóyè mọ tó ń sọ. Tásìkò bá tó, gbogbo wa à á béèrè fún right wa. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ again, but èmi ni máa yọ èmi Nàìjíríà kúrò lára yín, torí pé ìkà ní Nàìjíríà. Ẹ ilé tó ń lọ sí Stansted Airport, òun ni bọ́ọ̀sì tó wà lẹ́yìn mi yẹn, National Express. So everybody has a right. Let me show. Hello, let me show my viewers. What's the name?
Jose.
Hello, Jose. How? Okay. How are you? How are you? Are you taking it for the walk?
Yes, for what you do that, sit down for you.
Okay.
Just do that to him. Sit down for you.
Ó ní ṣe bá ṣe báyìí fún àjòkò.
So sit.
Sit, sit. Wow, well trained. All right, take care. Sori, ajá gan mọ̀ pé tá a bá jọwọ́ sókè, ó máa sit. Sori ràn. Sori, ajá yẹn nísìn ẹ́, ó sàn ju ẹlòmíì lọ ní Nàìjíríà bó ṣe wà yẹn. Ẹ bọ́ọ̀sì torí tó ń lọ yẹn, over 190 destination òun ni mo wọ̀ travel, mo ti wọ̀ travel dáadáa. Train ló ń lọ lókè yẹn, three different items. Tó bá lọ sókè náà báyìí, wàá rí plane, train, motorway, sea, gbogbo ẹ̀ ló yẹ kó máa ṣiṣẹ́. But ní Nàìjíríà, wọ́n fìyà jẹ gbogbo wa. Tó bá yá, gbogbo wa máa béèrè fẹ́tọ̀ wa. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí mi máa lọ. A tún padà wá nígbà táwa tún dé location mi. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Koiki Media, bringing the world closer to your doorstep. Èmi máa fẹ́ jẹ́ kẹ́ ẹ feel ẹ̀, torí pé tí bá fẹ́ jẹ́ kẹ́ feel nǹkan ni máa gbé wá síwájú yín báyìí. Tí màá fẹ́ kẹ́ feel ẹ̀, mo ní tọ́ kámẹ́rà mi, mo fẹ́ kẹ́ feel ẹ̀ lé. Thank you so much. Ànírìn jù bẹ́ẹ̀ lọ. Bye for now. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa.